Pítímù ní ilé gbajúgbajà olóṣèlú ni tó jẹ́ bàbá ìsàlẹ̀ òṣèlú ní ìpínlẹ̀ Kánò, tí ó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kánò, tó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party (NNPP) lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, ìyún Sẹ́nitọ̀ Rabiu Musa Kwankwaso. Pétímù làwọn èrò náà péjọ sí ilé ẹ̀ lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monde ọ̀sẹ̀ tí a wà nínú èyí, èyí tí í ṣe ọgbọ̀njọ́ oṣù kẹta ọdún yìí, 30th of March 2026, nígbà tí bàbá náà tó kúrò nínú ẹgbẹ́ òṣèlú NNPP tó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC), tó sì jẹ́ pé àṣírí ìdí tí Kwankwaso tó fi gbà láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC tí àti nǹkan tí wọ́n ṣèlérí láti fún un ni ó ti tú sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, tí a sì mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún wá fún yín nínú ìròyìn tí ẹ̀ ń wò tí ẹ̀ ń gbọ́ yìí. Ẹ rántí wípé Kwankwaso ó ti di ìyàwó ọ̀ṣìngín láàrin àwọn olóṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí pé bí ẹgbẹ́ òṣèlú tó ń ṣe àkóso lórílẹ̀‐èdè Nàìjíríà, All Progressives Congress (APC), àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí wọ́n ṣe ń fa Kwankwaso pé kó wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú àwọn ìní ẹgbẹ́ òṣèlú alátakò ìyún African Democratic Congress (ADC) táwọn adarí alátakò tán kóra wọn jọ sí pé ibẹ̀ làwọn yóò ti gbàjọba lọ́wọ́ Tinubu lọ́dún tó ń bọ̀, ní làwọn náà ń fa Kwankwaso, tó sì jẹ́ pé Kwankwaso láti bí ọdún tó kọjá ẹni kò tí ì kéde ibi tí ó ń lọ kó tó wá di ọjọ́ Monde ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí tó fòpin sí awuyewuye tó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ pàdé ló ṣẹlẹ̀ láàrin bíi ọ̀sẹ̀ méjì mẹ́ta sẹ́yìn kó tó di pé Kwankwaso ó gbà láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC. Àwọn tó mọ̀ sí àṣírí wọn jẹ́ kó di mọ̀ fún tẹlifíṣàn Yorùbá Tòótọ́ pé nǹkan tí Kwankwaso tó kọ́kọ́ ń béèrè lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú ADC kó tó lè darapọ̀ mọ́ wọn ẹnìkan ṣèlérí tíkẹ́ẹ̀tì igbákejì ààrẹ tàbí tíkẹ́ẹ̀tì ààrẹ fún èyí tí ẹgbẹ́ òṣèlú ADC tí wọ́n ní àwọn ò lè ṣèlérí, nítorí pé ẹni tó bá padà gba tíkẹ́ẹ̀tì àwọn ẹni yóò sọ ẹni tó bá wù wọ́n láti di igbákejì ẹ̀, tó sì jẹ́ pé eléyìí ni wọ́n ní kò fẹ́ jẹ́ kí Kwankwaso kọ́kọ́ darapọ̀ mọ́ wọn. Ṣùgbọ́n ní báyìí, nígbà tí wọ́n ní ọ̀rọ̀ náà tí ò fẹ́ lójútùú ni ẹni tó jẹ́ akọ̀wé àgbà ẹgbẹ́ òṣèlú ADC, ìyẹn National Secretary of ADC, Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kánò, ìyẹn ló lọ bá Kwankwaso ṣe ìpàdé wípé bí ó bá fẹ́ kí àwọn ríjọba gbà lọ́wọ́ Tinubu, àfi kí gbogbo àwọn parapọ̀ sínú ẹgbẹ́ òṣèlú ADC. Bó bá tún lọ dájíje nínú ẹgbẹ́ òṣèlú míì bíi pé ó ń ṣiṣẹ́ fún Tinubu ni, tó sì ló tún sọ fún pé kó wò ó, ọjọ́ ti lọ tán, bó bá fẹ́ ní olùdíje tí ó ṣe gómìnà nípínlẹ̀ Kánò, ọjọ́ ti lọ, àfi kó tètè wá sí ẹgbẹ́ òṣèlú ADC. Níta wá gbọ́ pé wọ́n fẹnu kò sí tán sì ṣèlérí fún Kwankwaso ni pé òun ni yóò fa gómìnà ìpínlẹ̀ Kánò sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú ADC, òun sì ni yóò tó jẹ́ alákòóso gbogbo ẹgbẹ́ òṣèlú ADC. Eléyìí la sì gbọ́ pé Kwankwaso padà gbà tí ó fi darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC ní ọjọ́ Monde ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí.